Ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá ilé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wálé ní à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Báwọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́tún ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́.
Tó adúpẹ́ fọlọ́run pé Yorùbá ò jókòó sílẹ̀ tẹ́tẹ́rẹ́ mọ́ o. Ayé ìgbà kan ni Yorùbá jókòó sílẹ̀ tẹ́tẹ́rẹ́. Nísìnyí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde mọ́rọ̀, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ṣe mọ̀ pé tí ò bá yé èèyàn, èèyàn ní tètè mọ bí ó ti kọrin re kì í. Àmọ́ nísìnyí, ojú ti là, ègùn á ní ojú ti rà, ojú ti là. Nísìnyí, gbogbo àwọn àgbààgbà Yorùbá ti rí i pé àfi ká wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Mò ń bọ̀, ẹ káàbọ̀, mò ń padà bọ̀.
Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Yorùbá ti ronú o, Yorùbá ti ronú. Kódà àronú náà ó kọjá bí mo ti rò, torí pé gbogbo àwọn tèmi ò rò rárá pé wọ́n lè máa sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, gbogbo wọn náà ni wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ jẹ́ máa fẹ́ léyìí ṣèwọlé lónìí. Mo kí onílé, mo kálejò, mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ètò kan, ètò kan, ètò tí ń mú ìròyìn wá bá yín nínú yàrá yín, ètò Bàbá Gbàgede Ìmọ̀ tí a ti mọ̀ tẹ́lẹ̀ nígbà kan sí Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀. Ẹ lè pè ní Bàbá Gbàgede Ìmọ̀, ẹ lè pè ní Bàbá Gbàgede Life, nǹkan kan náà lẹ ṣì ń sọ. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí o. Ẹ bá mi ké sí alára, ẹ ké sàjèrò, ẹ kọ́ sọ̀rọ̀ gun ilé ìlà wípé Bàbá Gbàgede Ìmọ̀ ti wà ń ta o. Ètò tí ń mú ìròyìn wá sí etí ìgbọ́ gbogbo ọmọ kóòtù òjíire káàkiri ayé, àwa náà la tó dé ta lónìí. Tó èyí tí mo fẹ́ sọ lónìí kí n tó máa sọ̀rọ̀ lọ, ẹ̀yin tí ẹ bá ń wo fídíò yìí ní orí YouTube, ẹ rí wípé tàbí tí ẹ wo ìwọ̀nba tí mo post sórí Gbàgede Ìmọ̀ channel, mo kàn fẹ́ léyìí pè yín ni o wípé fídíò tẹ́ fẹ́ wò yẹ ò lè rí wò lórí YouTube channel Gbàgede Ìmọ̀. Orí Bàbá Gbàgede TV lẹ́ẹ̀tì rí wò. Ẹ̀yin tẹ́ sì jókòó sí channel Gbàgede Ìmọ̀, tẹ́ rò pé irọ́ ló ń pa, ó sì ń padà bọ̀ wá post ohun tí màmá post kéékèèké náà lẹ́ rí yìí títí di parí oṣù yìí sì ni. Láti parí oṣù yìí lọ, gbogbo ohun tó jọmọ́ Gbàgede Ìmọ̀ lórí YouTube ó cancel. Mo fẹ́ delete channel yẹn, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ sì wà ń bẹ̀, ń sì máa fàsìkò yìí pè yín wípé ẹ jẹ́ á jọ lọ sínú channel Bàbá Gbàgede Ìmọ̀ Live, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ bá search fún Bàbá Gbàgede Live, ẹ correct. Ẹ bá sì search fún Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ correct. Nǹkan kan náà ní méjèèjì. Tẹ́lẹ̀, orúkọ tá a sáré jẹ́ gbà yẹn ni Bàbá Gbàgede Live, bọ̀ àṣà ti jẹ́ta, a change ẹ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV. The same channel, the same name. Ẹ search fún, kẹ́ ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell tẹ́ bá débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ náà, tẹ́ ẹ ti subscribe, tẹ́ kàn ń wá wo fídíò wa, tẹ́ ẹ ń padà, ẹ̀yin ò ṣe subscribe lẹ́nìí, kẹ́ kúkú di member wa, kéèyàn kan má tún wá message mímọ́ lórí WhatsApp pé Bàbá Gbàgede, kí tún ni, kí ni latest? Oríṣiríṣi àwọn èèyàn ló máa, àwọn tó ń béèrè bẹ́ẹ̀, torí pé wọn ò tí subscribe sí YouTube channel ni wọ́n ṣe ń béèrè kí ni latest. Èmi náà wà máa wò pé wẹ́ olólùfẹ́ mi kú ni wọ́n, máa wá lọ gbé, máa send link yẹn sí wọn. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ nídìí láti pè mí kẹ́ bi mí pé kí ni latest. Èmi update always lórí Facebook. Lágbára Ọlọ́run, gbogbo tó ń rùn lẹ̀ ti tán lẹ̀ báyìí.
Mo ti ẹ ti ẹ máa rí mi déédéé báyìí lórí Facebook. Lórí YouTube mi ìfìgbà kan kúrò àfi tí n bá busy. Ṣùgbọ́n o, lórí YouTube Gbàgede Mọ̀, ẹ lè rí mi wò ń bẹ̀ mọ́, ẹ gbàgbé ẹ̀. Lágbára Ọlọ́run, tó bá di parí oṣù yìí, mo máa delete channel yẹn. Ẹ̀yin tẹ́ ti wá ń bá mi wo fídíò yìí lórí YouTube Bàbá Gbàgede Mọ̀, ṣùgbọ́n tẹ̀yìn wá tẹ̀ kàn ń lọ, tẹ̀yìn wá tẹ̀ ẹ̀ ṣe subscribe lẹ́ẹ̀kan náà, kẹ́kú jájọ kọ́mọ lùbọ́. Mo wá tún rọ̀ yín, fídíò yẹn máa bá mi share ẹ̀ káwọn èèyàn lè mọ̀ pé Gbàgede Mọ̀ a tún ti padà síta o lórí Facebook. Tó bá dẹ̀ jórí YouTube ló ti ń wò mí, máa bá mi share sórí group tó bá wà, kájọ kọ́mọ lùbọ́ ni. Ẹ ṣé gan. Jàgínní yòdò, mo yọ̀ fún yín o. Wọ́n ní Mr President wa ti dé látànà, wọ́n ti lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Àkú ojúlọ́nà, àkú àmójúbà. Ẹ jẹ́ kí wa pé àkú àmójúbà o.
President Muhammadu Buhari has arrived Nigeria through the presidential wing of the Nnamdi Azikiwe International Airport after an 18-day trip to the United Kingdom. The president traveled to attend the Global Partnership for Education organized by the Global Education Summit before undergoing scheduled medical checkup. While in the United Kingdom, President Buhari joined the co-hosts of the summit, the UK Prime Minister and the Kenyan President, where they all agreed to work together and fund quality education for all children. Our correspondent Gloria Muzuke reports.
The Nigeria Air Force One jet carrying the president touched down at the presidential wing of the Nnamdi Azikiwe International Airport, Abuja, at about 6 p.m. On arrival from his 18-day trip to London, the United Kingdom, President Muhammadu Buhari was received by some senior government officials, including the Chief of Staff, the National Security Advisor, Chief of Defense Staff, the Inspector General of Police, and the Minister of the Federal Capital Territory, among others. Before departing the international airport for the State House, the president inspected a guard of honor mounted by officers and men of the Guards Brigade of the Nigerian Army. The president left the country on July 26 to attend the recent Global Education Summit co-hosted by the British Prime Minister, Mr. Boris Johnson, and the Kenyan President, Mr. Uhuru Kenyatta. At the summit, Nigeria committed to increasing the budget for the education sector by 50% over the next 2 years. He equally spent a few days for his medical checkup after the Education Summit. He then watched displays by cultural troupes representing different Nigerian cultures. Gloria Umezuke, Channels Television News.
In the meantime, the special advisor to the president on media and publicity, Mr. Femi Adesina, has been speaking about the president's next line of action now that he's back in the country. Mr. Adesina was speaking on our political program, Politics Today.
The first thing is to get briefings. Get briefings from the vice president, get briefings from his top aides. They will fill him in on what had happened in the past 3 weeks. And you know that on the security front, a lot had happened. In fact, the tide has turned against the insurgents, it has turned against the bandits, and there will be a lot of filling in for the president. He will get briefings. And then, of course, you know that there had been a lot of infrastructural developments. You could see Minister for Works and Housing going all over the place, inspecting this, inspecting that, declaring this open, commissioning that. And the president will need to be briefed, particularly by the ministers and his top aides and top government officials.
Tó Mr President, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àmọ́ ń tẹ́mi fẹ́ sọ lónìí tí mo bá wá lónìí ni pé ìpè tí àwọn èèyàn ń pè yín ni mo bá wá o, Mr President. Àwọn èèyàn pè yín wípé ẹ má lé Ìgbòho kiri mọ́ rárá o, ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Bóyá kí n tiẹ̀ play orin yẹn pàápàá Kí wọ́n lè gbọ́ wípé Ìgbòho ò lẹ́ṣẹ̀ kankan, ẹ má le. Àwọn tó lẹ́ṣẹ̀ gan-an ó làwọn bandits, tó jẹ́ pé ìbànújẹ́ ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ pé àwọn ISWAP àti Boko Haram, ìjọba lòun dáríjì wọ́n. Dídáríjì wọ́n ní kọ́kọ́, wọ́n tún fún wọn láṣọ, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn ní oúnjẹ. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọmọ tèkùrú kì mọ́lẹ̀. Sẹ́yìn òyìn ò gbọ́ mi bí mo yẹ sọ̀rọ̀ ìṣá, torí mò ń gbọ́ no voice. Tó bá jẹ́ gbọ́ mi, ẹ jẹ́ kí n gbọ́ o, bọ̀ tó dé mi lójú pé ń gbọ́ mi. Tó ìjọba mú àwọn tí wọ́n pa àwọn èèyàn ta confam wípé apààyàn ni wọ́n. Ìjọba mú àwọn tí wọ́n ti pa gbèjégbèjọ. Ìjọba mú àwọn tó jẹ́ wípé gbogbo ayé lórí wọn pápàyàn ni wọ́n, agbébọn ni wọ́n. Wọ́n wá láwọn forí jì wọ́n kí wọ́n máa lọ lé láyọ̀. Fíforíjì wọ́n ní kọ́kọ́, wọ́n tún sọ fún wọn pé kí wọ́n lọ kó àwọn ẹgbẹ́ wọn tó kù wá, kí wọ́n sọ fún wọn pé kán kó ònú igbó o, kí wọ́n máa bọ̀ níta, pé àwọn ṣetán láti foríjì wọ́n. Àwọn yẹn náà wá kóra wọn ní mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá báyìí. Wọ́n wá ń bọ̀, wọ́n ti wá o, wọ́n ti wá gbòòrò. Ṣùgbọ́n o, Yorùbá ní ìfura lóògùn àgbà. Wọ́n ní ojú lalákàn fi ń ṣọ́rí. Kódà mo rí wọn ká, mo rí fídíò yẹn níbi tí wọ́n ti ń bọ̀, mo rí fídíò yẹn gbé níbì kan. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí lé ká ẹ̀ wò ó, wọ́n ti wọ̀lú o.
Wonderful. Ya ne? Lafiya? Yawwa. Uso. Uso, uso. La hawla wala.
Kollo mana ndo ayin sama kollo.
Simple uso. Youth. Uso, uso, youth. Nda cida. Uso, uso. Ah, yau sun fita wallahi. Uso, uso. Uso, uso. Uso, uso. Uso. Barka.
Tìyàwó tọmọ tẹrùtẹrù ni wọ́n kó wọlé o. Ṣé Yorùbá ní tẹrùtẹrù làbùké ń wọ̀lú? Àwọn agbénipalẹ̀ rí tí wọ́n wọ̀lú padà yẹn, ìjọba dẹ̀ ó welcome wọn. Ọ̀gá ọlọ́pàá gan ló kọ́kọ́ welcome wọn, pàápàá tọ̀gá ológun. Wọ́n fún wọn ní oúnjẹ, wọ́n fún wọn láṣọ, wọ́n tún fún wọn lówó. Ṣó dáa bẹ́ẹ̀? Àwọn tí wọn ò wà lẹ́ṣẹ̀ kankan rárá, ó ní wọ́n ń win chọ́ǹtì kiri yìí o, torí pé wọ́n jẹ́ràn Yorùbá. Ìkan nínú wọn, nínú àwọn èèyàn wa, wọ́n ti wá péjọba o. Wọ́n ní irú ntẹ́ ń ṣe yìí, ńṣe ni ẹ ń fi ọmọ ọwọ́ bu ọmọ tiyín, Ẹ wá ń kí ọmọ èkùrú mú mọ́lẹ̀. Yorùbá ní ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó ń kọ́ ọmọ èkùrú mú mọ́lẹ̀, ó ń kọ́ ọmọ èkùrú mú mọ́lẹ̀, ó mọ̀ kí mọ́lẹ̀. Mò ń bọ̀, mo fẹ́ kà fún ìkan nínú àwọn èèyàn ti pé government pé bókànràn kẹ́ ẹ máa ṣe ń tẹ́ ń ṣe yìí. Gbogbo wa là ń fojú rí tí Gumi ń ṣe. Gumi ń káàkiri ọ̀dọ̀ àwọn Boko Haram, kódà tún bá wọn gba ransom, á tún lọ kó fún wọn. Ẹjọ́, ta ló yẹ kí DSS gbé nínú àwọn tó ṣẹ̀ tán lọ ká mọ́lé tí wọ́n panu wọn tán dẹ̀ tún gbé wọn for 30, ó di 37 days ago lẹ́nìí, àti àwọn tó jẹ́ pé wọ́n ń pàwọn èèyàn tí gbogbo ayé rí? The funniest part ni wípé wọ́n tún wá láwọn ẹni ìbọn ṣe wọ̀lú yìí o, àwọn máa gbé wọn lọ rehabilitation center, wọ́n á tún wá ná owó taxpayer lé wọn lórí, wọ́n á láwọn fi rehabilitate wọn kán tó gbà wọ́n padà sí society. Ìwọ Yorùbá tó sì nígbàgbọ́ nínú wọn Nàìjíríà, ṣe rí bí wọ́n Nàìjíríà wa ṣe ń gbé wa lọ báyìí? Ṣe rí ibi tó ń gbé wa lọ? Mò ń bọ̀. Ibi tí wọ́n Nàìjíríà wa ń gbé wa lọ là ń rí yìí. Àwọn kan ń rẹ́rìn, àwọn kan ń sunkún. Wọ́n ń fìyà jẹ àwọn aláìṣẹ̀, wọ́n dẹ̀ ń fi aláìṣẹ̀ lẹ́pẹ̀ kan free. Buhari told to free Sunday Igboho, Nnamdi Kanu and arrest Sheikh Gumi and bandits. The President Muhammadu Buhari drove federal government has been called upon to free Sunday Igboho Adeyemo, Sunday Adeyemo, also known as Sunday Igboho, a Yoruba nation fomenter, famously called Sunday Igboho, and Nnamdi Kanu, head of the Indigenous People of Biafra, IPOB. Deji Adeyanju, the convener of Concerned Nigeria, said the public authority should capture mainstream Islamic minister Sheikh Ahmed Gumi instead. In a tweet, the Abuja-based extremist asked the public authority to quit pardoning humble Boko Haram terrorists. According to Adeyanju, free Nnamdi Kanu and capture Gumi and crooks now. Likewise, quit excusing Boko Haram psychological oppressor and burning through billions to restore them. Let Igboho be as well. Kanu is being held by the Department of State. Ìgbà ẹ̀kọ́ la nídìí gbogbo yẹn mọ́. Ṣé ti gbọ́n tẹ́ni yẹn sọ? Ó ní steady tí wọ́n fi máa witch hunt Ìgbòho kiri, tí wọ́n máa fi hostage Kanu. Instead of you doing this, you should go after the bandits. Ẹ mọ yẹn tí bandits ti pa lẹ́kún ṣá. Ọdún iná tó popular ni bandit ti ń pa àwọn èèyàn tí pé ó ti ń ṣe àwọn èèyàn léṣe tí pé ó ti ń jí àwọn èèyàn gbé tipẹ́. Mo ní fídíò kan bí 2019 ni wọ́n ti interview bàbá yẹn. Ìgbà tí mo wo fídíò yẹn ni mo tẹ̀ wá mọ̀ pé ó àṣẹ bandit ẹ̀ ti ń já àwọn èèyàn. Gbogbo ìwọ tó bá ń bá wọn bú Sunday Igboho, Ọlọ́run nìkan ló mọ ibi tó máa kọ orúkọ ẹ sí. Wàláì, kò sí tó kàn mí o wípé kèfèrí ni, kò sí lọ́hùn, kò tí ì kù. Gbogbo ẹni tí ò bá tí kù, á kọ̀ fún èmi láti pè ní bẹ́ẹ̀ ní kèfèrí. Islam bí dẹ̀ kọ́ mi pé kí n fi ìwà ìṣesí mi àtọ̀rọ̀ ẹnu mi kí n fi pé àwọn èèyàn sẹ́sìn, kò ní kí n máa fi kà fúnrọ̀, kí n máa sọ fún wọn pé kèfèrí ni wọ́n. Tó torí ìdí èyí, Ìgbòho òun lọ́lọ́ ń lò láti là wá lójú. Àṣé nǹkan tiẹ̀ ti ń bàjẹ́ bọ̀ tipẹ́. Mo fẹ́ fídíò kan wà wá sí. Ẹ jẹ́ ká wo fídíò yẹn kẹ́ ẹ lè mọ̀ gbà tí àwọn bandits ti ń dàn kan wò. Ẹni tí mo fẹ́ fi hàn wáyé, wọ́n jí gbé ni ní 2018. Ó wá ń ṣàlàyé ń tójú òun rí lọ. Àṣé wọ́n ti ń jí wọn gbé tipẹ́. Àwọ̀ Yorùbá, wake up, àfúrà àti ẹ̀ríro. Àṣé nǹkan yìí ti ń lọ tipẹ́ gan. That is why they are after Ìgbòho, because Ọlọ́run lò láti la Yorùbá lójú. Ẹ wá ní kí wọ́n má win chọ́ǹtẹ̀, ẹ wá ní kí wọ́n má fẹ́ pa at all cost. They will do that because wọ́n rí wípé òun gangan gangan lọ́lọ́run lò láti carry shoulder, láti carry kíní yẹn into his shoulder, láti liberate àwọn èèyàn, láti open eyes wa. Èmi ò tiẹ̀ mọ̀, mi tiẹ̀ ríro mi kódà bóyá mò ń gbọ́ ńgbà yẹn, mo lè má kọ̀ bí ara sí i.
Bóyá mò ń gbọ́, mo lè má kọ̀bi ara sí nígbà náà. Láti ẹ̀ẹ́gbọ́gbà tán ti gbé bàbá yìí, ẹ gbọ́ iye tó san. He paid ransom to these people. Wọ́n ti ń chance wa tipẹ́ náà nílẹ̀ Yorùbá àfúrá.
Túndé Hamzat, ọjọ́ 6 ni mo lò ní àkàtà àwọn Fúlàní ajínigbé kórí tó kó mi yọ. Ní ọdún tó kọjá ní 2018, ní 25th of May, ní àwọn ajínigbé yìí ni wọ́n di ẹ̀rà mọ́ra ológun àṣẹ kọjá Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni. 10 ni wọ́n tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn tako tako tako. Mọ́tò kan bẹ̀rẹ̀ sí rọ́lu ara wọn ni kó tó di pé wọ́n ṣá mi ní àdá lórí, wọ́n sì mú mi wọnú igbó. Bí ìrìn àjò ọjọ́ 6 ní àkàtà àwọn ajínigbé àtàmúnipa yìí bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí ìgbà téèyàn ń ka ìwé Fágúnwà ni, Ìgbójú Ọdẹ nínú Igbó Elédùmarè, àbí Ìrìnkèrindò, àbí Òkè Láńgbòdo. Torí bá a ṣe ń rìn, à ń rìn ibùsọ̀ márùn márùn lójoojúmọ́. Ọjọ́ kẹrin mo ṣẹ̀ tó mọ̀ pé a kàn ń rìn níbi ojú kan náà ni. Àwọn ará bí wọ́n mọ̀bẹ̀ gan-an, wọ́n fẹ́ẹ́ mọ̀bẹ̀ ju ọmọ onílẹ̀ lọ. A dẹ̀ ń kan oko, oko àgbàdo, oko iṣu, oko ànàmọ́ ní inú ibẹ̀ yẹn. Tí wọ́n bá fẹ́ sùn gan, tí tágbọ̀dọ̀ bá wù wọ́n jẹ, wọ́n ó ya àwọn èyí tí wọ́n ó ya, wọ́n á dáná, wọ́n á sun, ó tún dọjọ́ kejì, àtúnrìn lọ nìyẹn. Èmi ò jẹun fọ́jọ́ 6 yẹn, mi ò jẹun, mi ò mumi, wọ́n fi lọ̀ mí o, ṣùgbọ́n bí omi tó ń ṣe gáàsì náà mu. Ẹranko làwọn ará bíi, ẹranko gbáà ni wọ́n, wọ́n ń ṣe èèyàn. Níjọ́ tí wọ́n gbé mi yẹn, wọ́n tiẹ̀ wọ́n yìnbọn lu obìnrin kan lórí látẹ̀yìn. Nígbà tí mo jáde, tí mo ń sọ̀rọ̀ lórí rédíò, la gbọ́ pé obìnrin yẹn gan olùkọ́ni ní Afẹ́ Babalá University. Wọ́n kàn pa gbé torí òun kàn sá kúrò nínú mọ́tò ẹ̀, ó ń sá lọ ni. Nínú igbó yẹn, wọ́n dúyàn méjì tí wọ́n sì kó fún wọn jáde ní inú igbó yẹn. Ẹ̀dẹ̀ àìmọye àwọn òkúta tó ń kàn nínú igbó yẹn tí wọ́n ti ń rùn, tí wọ́n ti ń jẹrà lójú ọ̀nà bá a ṣe ń rìn lọ. Kódà ní àárọ̀ ni o, lọ́sàn-án ni o, àbí lálẹ́, à ń kan oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ara àwọn nǹkan tí mo rí ni pé tí ò bá sí pé àwọn èèyàn wa kan wà tí wọ́n ti gbàbọ̀dè, àwọn ará bíi wọn lè wà nínú igbó yẹn kí wọ́n máa ṣe ọṣẹ́ tí wọ́n ń ṣe yẹn. Fún àpẹẹrẹ, ẹni tí ò bá rí owó ìtanràn san, àwọn tí wọ́n fẹ́ ra ẹ̀yà ara ẹ̀ gan ti wà nínú igbó yẹn. Ṣé Fúlàní lásọ pé ó ń ta ẹ ló ń kó ẹ̀yà ara èèyàn lọ sí Daura ni àbí Sókótó? Irọ́, àwọn èèyàn wa, àwọn amòòkùnṣòkùn, wọ́n wà pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣe iṣẹ́ yìí. Ah, ṣebí wọ́n ń ṣe oúnjẹ, wọ́n lọ ń ra oúnjẹ ń gbòòrò. Ṣé Fúlàní náà ló ń tó oúnjẹ fún wọn ni? Ní òròòru a tún sì máa ń gbọ́ táwọn Yorùbá kan á máa sọ, táwọn kan á tún máa sọ ní èdè òyìnbó fún wọn. Ó túmọ̀ sí pé àwọn èèyàn wa ń bá wọn ṣiṣẹ́. Ṣé rí ajínigbé, ìwà pípààyàn, ìwà jàgídíjàgan kò ní ẹ̀yà nínú. Kò mọ̀ pé mùsùlùmí nìkan, kò mọ̀ pé àbọ̀rìṣà nìkan, kò mọ̀ yí pé bóyá ẹni yẹn o kìrìsìtẹ́nì ni. Ìwà ọ̀daràn, ó yẹ ká kí gbogbo wa gbógun tì í. A dúpẹ́ o pé Ọlọ́run yọ mí lẹ́yìn ọjọ́ 6, ṣùgbọ́n ẹ tẹ́ bá bi mí pé ṣé mo ṣì wà nínú ìgbèkùn, màá sọ pé bẹ́ẹ̀ ni, gbogbo àsìlá wà nínú ìgbèkùn nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sì ń gbé àwọn èèyàn. Ó fẹ́ẹ́ ti fẹ́ dàbí ọ̀sọ̀ọ̀sẹ̀ nísìn tó ń gba owó lọ́wọ́ wọn. Èyí tí wọ́n bá rí owó gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á pa á.
Yà tí wọ́n fi jẹ bàbá láti 2018.
Ìgbà tí mo wo fídíò yìí, mo wá wò pé ẹ̀ẹ́ ọkọ olóyún pàápàá tó kú, definitely Fúlàní ló ṣọṣẹ́ fún un. Àfúrá ojú wa ò tí ì là gbogbo ìgbà yẹn. Àwọn ẹni tí ṣe ọṣẹ́ tó pọ̀ nílẹ̀ Yorùbá. That is why they after Sunday Igboho. Oh, ìwọ ló làwọn lójú, we must kill you. Ó lẹ gbọ́ tí wọ́n pè wọ́n yẹn pé ẹ fi Ìgbòho lẹ̀ jẹ́jẹ́, ẹ gbàgbé ọ̀rọ̀ Kánú. Àwọn tó yẹ kẹ́ ẹ lé mú gan, Gumi chairman, Gumi tó lọ ń bá wọn gbowó, Gumi tó ń wọnú igbó lọ bá wọn. Àwọn bandit agbénipa yìí, àwọn ni kẹ́ ẹ lọ lé mú, àwọn gan ni kẹ́ ẹ lọ padànù. Ní tó wá bà mí nínú jẹ́ ni pé àní àṣà àtijẹ́ tasẹ́, wọ́n tún ti wá design system míì, because tẹ́mi rí sí nìyẹn pé wọ́n ti lọ pe àwọn ẹni pé ẹ máa bọ̀ lù, ẹ má wulẹ̀ dúró sínú igbó mọ́, ẹ jẹ́ àjọ pàmọ̀pọ̀. Tẹ́ bá wà lọ́wọ́ àbọ̀ sìn, repentant Boko Haram náà pè wọ́n, repentant bandit, repentant ISWAP ni wọ́n pè wọ́n nísìn tí wọ́n ní wọ́n wọlé wá yẹn. Kí ni wọ́n máa fi wọ́n ṣe? Tẹ́ bá ṣọ́ra, they will recruit them into Nigeria military. Ẹ wá ní kọ́rọ̀ yanjú. Ẹ àwa sọ pé kọ́rọ̀ yẹn yanjú, mo ló ti fẹ́ yanjú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní free àwọn ẹni, wọ́n ń free wọn, àwọn ń free àwọn tí wọ́n tó jẹ́ confirmed criminal. Wọ́n wá ń witch hunt àwọn Yorùbá tí wọn ò ṣẹ̀, tí wọn ò rò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní witch hunt wọn kiri. Igboho is out there. Ẹ sọ lé ẹ̀dí àìwá àìlèwà mọ́. Tó bá dé Nàìjíríà, ẹ̀ gbé bẹ̀tẹ̀. Àwọn tó ṣẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ̀ ń dáríjà wọn. Àní tó ń jà mí lẹ́nu jù sẹ́, tó yà mí lẹ́nu jù, tó bá mi nú jẹ́ jù ní pé àwọn ẹni ìbọn ṣe dé yẹn máa wá repent, ṣe ló yẹ kó arrest wọn? Tó bá jẹ́ tí DSS ṣe o, nírú tó ṣe fúnlẹ̀ Yorùbá o, bọ́n ṣe dé yẹn, tẹ́ rí wọn pé sẹ́yìn rè, ẹ̀yìn ISWAP rè, ẹ̀yìn Boko Haram rè, ó yá, kọ́ gbá wọn gbáwú, kí wọ́n lọ dà wọ́n sí Májídùn, kí wọ́n yìnbọn pa gbogbo wọn. Tó bá jẹ́ pọ́n fẹ́ ṣòdodo. But nǹkan tó ń ṣe ń sìn ni pé wọ́n tún ń kọrin re kì wọ́n ni, wọ́n tún ń kọrin re kì wọ́n, wọ́n tún ń kọrin re kì wọ́n ni. Ó yẹ kó béèrè ikú ọkọ̀ olóyún lọ́wọ́ wọn pé báwo lòun ṣe jẹ́. Ó yẹ kó béèrè ikú àìmọye Yorùbá lọ́wọ́ wọn. Bandit lòun òun repent, Boko Haram lòun repent, after tán ti pa gbèjégbèjọ, gba millions of naira lọ́wọ́ àwọn èèyàn, billions, million kí mo sọ, billions of naira lọ́wọ́ àwọn èèyàn. Àwọn tí wọ́n láwọn repent, ṣé gbọ́ iye èèyàn tí wọ́n padànù ní Jos? Àwọn ẹlẹ́ni ẹlẹ́ni kúrò l'Ondo State, wọ́n lọ sí Jos, wọ́n lọ ṣe Islamic program, wọ́n dẹ̀ ń padà bọ̀ lọ́nà, wọ́n pa gbogbo wọn dànù. Mi mọ̀ bóyá mo ní news yẹn ń bì. Wọ́n ń bọ̀ lọ́nà, wọ́n pa wọ́n pakúpa. The same bandit tí Nàìjíríà tún accept padà sí society. Odindi bóyá seven commuters or five commuters náà láwọn yẹn ń gbé bọ̀ bus. Wọ́n ṣe several of thousands léṣe, wọ́n dẹ̀ pa bíi 30 nínú wọn dànù. Wọ́n ti sin àwọn ẹni yẹn. Mass burial gan ni wọ́n fún wọn. Ọmọ Ondo State ni wọ́n o. Bauchi ni wọ́n lọ ṣe program, wọ́n ń padà bọ̀ ni. Àwọn tí wọ́n sọ pé àwọn foríjì yìí o, àwọn tí wọ́n sọ pé ká máa kọ́ máa padà bọ̀ ní society, kò sí nǹkan kan tèmi rí bẹ̀ ju pé ṣé wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn òkú òníjọba 2023? Ìtẹ́mi rò pé wọ́n fẹ́ lo àwọn repentant Boko Haram fún ni pé àwọn náà fẹ́ lo against Yorùbá, because I see no reason why will any government, a sane government, accept these people back to the society. Àwọn tó yẹ kí wọ́n ti wà beyond 6 feet, gọ́ọ̀mẹ̀ntì gbà wọ́n padà. Wọ́n tún wá fún wọn láṣọ, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn ní tìyàwó tìyàwó, tọmọtọmọ wọn, wọ́n tún fún wọn lówó. Ẹ máa lọ lògbádùn ayé yín. Gbogbo àwọn tẹ́ ẹ pa yẹn, adáríjì yín. Àwọn tí ò wá sínú record pé wọ́n pa ẹnìkan, wọ́n wá wà ní ìgbèkùn.
Over a month now, kò sí solution sọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ẹ sọ fún yín o, gbogbo ẹ̀yin tẹ́ bá sì sọ pé one Nigeria, that we are still one in this country, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí náà, ẹ lọ ronú sí i. Mi ò dàlúrú o, mi ò pínlú o, mi ò bàlújẹ́ o, but mo ń sọ fún wa tó ń ṣẹlẹ̀ nílùú ìmọ̀ report ẹ̀ fún wa ni pé let us sit down and ponder the why. Ẹ̀yin náà ẹ ronú lé lórí, ṣé n tó yẹ kó ṣẹlẹ̀ sí Yorùbá ló ń ṣẹlẹ̀ yìí? Ṣé n tó yẹ kó ṣẹlẹ̀ sí wa nì? Àwọn ẹni yìí wọ́n fi ọwọ́ bo àwọn èèyàn tiwọn, wọ́n wá ń pààrọ̀ Yorùbá dànù, and we all kept quiet à ń wò. Àwọn kan sì ń sọ wípé sẹ́ẹ̀ àní the best thing ni wọ́n ń ṣe yìí. Nínú Yorùbá ló ń sọ bẹ́ẹ̀ fa, nínú Yorùbá ló ń sọ pé àá nǹkan ṣe yìí ló normal, òun ló correct, bó ṣe yẹ kó rí gan nìyẹn. Ṣé mọyẹ ẹni tí Boko Haram ti pa nílẹ̀ Yorùbá ní Nàìjíríà yìí as a whole, Nàìjíríà as a whole? Ẹ mọyẹ ẹni ISWAP ṣe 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 ṣe, wọ́n já plane bọ̀, jet fighter ti Air Force tọ́yẹ̀ṣẹ̀ rà tuntun, wọ́n jábọ́. Àwọn yẹn wá dé, wọ́n wá gbé placard kan, ẹ "Nigeria forgive us." Ẹ wá lẹ forgive wọn just like that, kán máa lọ. Ẹ tún wá fún wọn lówó, ẹ fún wọn láṣọ, ẹ tún wá lẹ fẹ́ lọ rehabilitate wọn pẹ̀lú owó tax tèmi àti àwọn èèyàn san. Bẹ́ẹ̀ ti gbowó tó bẹ́ẹ̀ kó wọ Nàìjíríà wá. Abba Kyari, case ẹ̀ clean case, confirmed olè. Wọ́n fọwọ́ bò lórí báyìí ní látijọ́ ìwọ́n ń dàrú ni. Kódà mo gbọ́ pé about 400 lawyers wọ́n láwọn ṣetán láti dìde mọ́ case ẹ̀, báwọn máa gbèjà Abba Kyari, torí pé ibo ni Yorùbá wà? Ìjọ wo la tó fẹ́ jọ sọ̀rọ̀ papọ̀ Yorùbá? Ìjọ wo lórí wa fẹ́ pé? Ṣé kìí ṣe pé tán sọ ló ń ja Yorùbá yìí lóòótọ́? Ta ló yẹ kó dìde kó sọ pé rárá o, rárá o? N tó bá ti mú yín máa wí chọ́ọ̀tì gbó. Abba Kyari gan yẹ kó ti dá Amẹ́ríkà tipẹ́. Tó bá já Abba Kyari jọ ọmọ Yorùbá ní sẹ́ẹ̀, plane tó gbé lọ sọ́hùn, plane yẹn á ti land, á ti já Abba Kyari lẹ̀, á tún ti pa plane yẹn á ti padà sí Nàìjíríà tipẹ́ látàìmọye ọjọ́, because this man has no any excuse. I couldn't imagine kí Abba Kyari máa sọ fún mi pé Hushpuppi fún òun 300,000 pé kóun bá òun fi ra native attire. Gbogbo pictures Hushpuppi tí mo wò pátá, mi ì rí aṣọ bùbá àbí ṣòkòtò lọ́rùn ẹ̀ rí. Jeans and trouser, jeans àti top ló ń wọ̀. Kí odindi kí ni máa sọ pé bandit ó lè kan ó fóun ní 300,000 kóun bá òun fi raṣọ? Níbo ni ìpàdé olè àtà? Níbo ni ìpàdé olórí kìíní kan àtàsíwín? You are a known crime buster. Níbo ni wà tí criminal tí wàá fẹ́ jọ rẹ̀ tó máa máa send owó sí ẹ̀ kó bóun fi raṣọ? Irú ẹni bẹ́ẹ̀ ẹ̀ tó wá ń kọrin rékì nílùú kan ṣo yìí náà, tẹ́yìn wíńtọ́ǹtì àwọn kan tí wọ́n ṣẹ̀. Ondo State indigenes killed in Jos. Ohun tí a mọ̀ nípa àwọn arìnrìn-àjò 22 tó kàgbákò ikú gbóná ní Jos rèé. 22 of them ni wọ́n pa, làwọn bandits pa. Wọ́n láwọn kan ń lọ, wọ́n ń bọ̀ jẹ́jẹ́ wọn ni. Wọ́n ní báwọn ẹni ṣe yabo ọ̀nà nìyẹn, bí irú tí bàbá yẹn sọ. Wọ́n kàn yabo ọ̀nà, dẹ̀ bẹ̀rẹ̀ sí ní shoot, dẹ̀ pa gbogbo wọn dànù just like that, láì lẹ́sẹ̀ kankan. Àwọn ẹni yẹn wá sọ pé àwọn repent, and you did not ask the soul of those they have taken from them. Instead, ẹ tún raṣọ fún wọn, ẹ tún fún wọn lówó, ẹ tún fún wọn lóúnjẹ. Ah, Nàìjíríà nílùú tó lọ́ba tó níjòyè, and yet you are witch-hunting some set of people because they are from different race that is different from those that are in the helms of affairs, that are different from those that are in power, and you say we are one in this country. I will question that oneness we are in Nigeria. It is questionable.
Èèyàn 22 làwọn ẹni ìpa o, 22. Àìmọye ló ṣe léṣe yánnayànna. Ọmọ Ondo State ni wọ́n. Wọ́n lọ ṣe nǹkan ní Bauchi, wọ́n padà bọ̀ ni. They kill them just like that, waste their life. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ta ló fẹ́ mú wọn? Ìtẹ́ wájàjà rí mú nínú wọn, wọ́n kó yàwó àtọmọ wá pé àwọn wá túbá, àwọn ò ṣe mọ́. Ìtẹ́ ti ṣe tẹ́lẹ̀ ńkọ́? Wọ́n ní bónírèsí òfin gbámọ́, ìtó ti fín tẹ́lẹ̀ ò gbọ́dọ̀ parun. Tó bá jẹ́ pé ìlú tó wà sẹ́ tí tó jẹ́ pé it is true we have laws, rules and regulations. A ti gbọ́ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́, but tẹ́ ti ṣe tẹ́lẹ̀, afẹ́ bí yín. Àìmọye souls tí wọ́n ti gbà dànù, àìmọye souls tó ti kú dànù. 22 ni wọ́n tún pa. Ó dàpéjọ Saturday lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti mú ẹ̀ ní tó tún wá funny jù ni pé iléeṣẹ́ ọlọ́pàá ti mú àfúrásì 20, 20 of them, lára wọn tó pa, lára àwọn tí wọ́n pa àwọn arìnrìn-àjò 22 nílùú Jos ní ìpínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Ògùn State. Wọ́n ti mú 22 nínú, wọ́n ti mú 20, 20 nínú wọn, nínú àwọn bandits. Wọ́n mú 20 nínú wọn. Tó wá funny jù ni pé wọ́n ní ọ̀gá ọlọ́pàá ti kọ́ àwọn ọlọ́pàá lọ bẹ̀. Kí wọ́n fẹ́ lọ ṣe? Wọ́n máa gba àwọn 20 yẹn, wọ́n á ní wọ́n ń retí wọn lábùjá kan wá lọ jẹ́jọ́. That will be the end of it. Mo lọ sọ́dọ̀ mẹkáníìkì kan níjẹta àná ni. Mẹkáníìkì yẹn sọ fún mi pé láìpẹ́ yìí ní Haúsá, àwọn Haúsá tó máa ń ṣalumí kiri, àwa táwa Nàìjíríà la mọ̀, yìí tẹ́ wàá lo òyìnbó ẹ̀ lè mọ̀ wọn torí kò sáyè irú ẹ̀ lọ́hùn. Àwọn sáyẹn máa ń ṣe alumíníọ̀n tán lò mọ́ abọ́ tán lò mọ́, wọ́n máa wà fọlẹ̀kùn. Wọ́n lẹ́ni yìí pé ó wá ṣa gbogbo irin àtàwọn nǹkan mọ́tò táwọn túlẹ̀ pé tílẹ̀ bá mọ́ káwọn tún ṣe, wọ́n ló wá ṣá. Wọ́n dẹ̀ mú, wọ́n trace ẹ̀ débi tán ti máa ń ta àwọn kinní, wọ́n dẹ̀ mú tọ̀hún. Ẹ̀ odindi ẹ́ńjìn mọ́tò náà ló gbé. Wọ́n wá lọ police station Abẹ́òkúta náà ní kinní yẹn ti ṣẹlẹ̀. Wọ́n wá láwọn lọ police station Láfẹnwá, èyí tẹ́ bá máa Abẹ́òkúta. Wọ́n ní Láfẹnwá ti àwọn padà sí Tọ́ṣìn, Tọ́ṣìn tí wọ́n padà sí Adígbẹ́. Wọ́n wá ń ti àwọn ẹni ìkiri páwọn ò lè gba Haúsá yẹn lẹ̀, àwọn ò lè gbà sọ́dọ̀. Ọlọ́pàá ló ń tì wọ́n kiri, police station náà ti ń tì wọ́n kiri bẹ́ẹ̀ o. Wọ́n nígbà òṣù àwọn làwọn bá lọ́gbẹ̀ẹ́ ní ẹ́ńjìn tó gbé bá wọn gbé máa lọ. Wọ́n lálọ́ ìgbà táwọn wá sọ bẹ́ẹ̀ ní police station kan, ojú wa tì wọ́n náà wá ní kí lórúkọ ẹ̀, wọ́n wá record ẹ̀ lẹ̀, wọ́n láwọn gbà lẹ̀. Oníjọ́ kejì làwọn tó ti rí mọ́láì tó tún ti ń ṣabọ́ kiri. This is the kind of life we are using in this country. Yorùbá ní táburú bá ṣẹlẹ̀ sí ọmọ mẹ̀kúnnù, wọ́n á nírun bí lọ nílùú, àmọ́ tó bá ṣẹlẹ̀ sí ọmọ ọba, wọ́n á lè mọ́wọ́ lù ú. Àwọn ẹni ìlérí tó ń wọlé yẹn o lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀, just like that. Àwọn tí wọn ò wá ṣẹ̀, wọn ò wá rí freedom nílùú tí tá a bí wọn sí. Kí dẹ̀ lẹ̀ṣẹ̀ àwọn ẹni? Wọ́n sọ pé kí Fúlàní yé pa wọ́n mọ́, kó dẹ̀ yé pa àwọn ọ̀ràn àwọn mọ́. Ó lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ọ̀rọ̀ yẹn ni wọ́n fi ń dàlúrú, ọ̀rọ̀ yẹn ni wọ́n fi di bandit, the real bandit, the real culprit. Ẹ̀ńkọ́ ní rékì wọn. You are singing hosanna praises to them. Wọ́n fún wọn láṣọ, wọ́n fún wọn ní oúnjẹ, wọ́n fún wọn ní owó, wọn tiẹ̀ tó tijú rárá. Ẹ wo picture yẹn ni ẹ àwọn ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀, àwọn yẹn wà ní dágbà bẹ̀tẹ̀. Àwọn tó ṣẹ̀, irọ́ o, àwọn yẹn free. Ọlọ́run á ṣe dáadáa fún wa lágbára Ọlọ́run. Láti ọ̀la lọ, ẹ máa máa free láti call wọlé. Ẹ a máa padà sórí phone number wa. Irú topic èní yìí, ó yẹ kẹ́ ẹ lè call wọlé ni, kájọ kan kó ní kálukú sọ ń torí sí i. Ẹ criminalize gbogbo àwọn tí wọ́n sọ pé àní kí bandit yé pa wá mọ́. Wọ́n sọ gbogbo wọn di criminal, the real criminal. They are singing song of praise to them. Who is a culprit in this country? Who is a criminal? Is it Igboho and his cohorts or the original bandits and Gumi? Gumi is there working freely in this country.
Ó ń rìn bó ṣe wù ú ní ibi tó bá wù ló ń lọ. Àlàtún kámẹ́rà rẹ̀ pàápàá pé ká lè róhun òun rè pẹ̀lú àwọn bandit yìí o. Ó ń wọnú Sambisa Forest lọ bó ṣe wù ú ni. Á dẹ̀ tún kámẹ́rà rẹ̀, gbogbo yín ẹ̀ dẹ̀ rí. Ẹ̀ ń ríbọn lọ́wọ́ àwọn ẹni. Mo ní fídíò kan lọ́wọ́, mi mọ̀ bóyá mo ní ń bí.
أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. Alhamdulillahi, en jetti Allah subhanahu wa ta'ala. Allah subhanahu wa ta'ala o fodanake mumini en nasru e dow heeferɓe. O wi: "Wa kana haqqan alayna nasrul mu'minin." O wi o wajimbini e dow hoore makko, kanko woni ballowo mumini en. Alhamdulillahi, ɗiɗo kaaki Allah subhanahu wa ta'ala arsinqiniɗi mujahidina en, Jama'atu Nusratul Islam wal Muslimina wonɓe e leydi Niger, inchallahu. Inchallahu, ɓe keɓi kaaki ɗi hakkunde Torodi e Boni. Machallah. Ngaɗi ɗon kamin anni hijira o 1100.
What? Nigerians, Yorubas, Southerners, where are we? What are we looking for? Where are we now? Please let us rise up. Look at what these Fulanis are importing. This their goods is just being delivered to them now to show us that they are ready for war in this country. Wow, wow, wow. I just open my mouth and I cannot close it. Look at what these Fulanis are doing. Look at the arms and ammunition they are loading now. Look at what God. I cannot believe it. Ah. South, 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 east, southwest. Please let us rise up. These people are prepared for war. They've already prepared for the war. Eh? I cannot believe this. May God not let them unleash terror on us. What? I couldn't believe my eyes. Ah! Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ àsàsùnpara o. Ẹ wo tú táwọn Fúlàní yìí ń pa. Ẹ wo ọta ìbọn, ẹ wo ìbọn bó ti tó. Níbo ni wọ́n ti rí gbé wọlé? Ah!
Àwọn ènìyàn dẹ̀ jókòó rẹpẹtẹ báyìí tí arms and ammunitions. Wọ́n tún fídíò ẹ̀ tínú wọn ń dùn. Ẹ now, no be Nigeria dem dey, dem free. Ìbáwọn náà wà níjọba. Àwọn DSS tó ń ṣíyà èmi lẹ́nu ni pé, where is that DSS tó mú àwọn èèyàn kiri fún arms, stockpiling of arms? Àwọn ẹni tá à ń sọ yìí, DSS ò rí wọn. Àwọn ẹni gbébọn everyday, DSS will go after them because they are Fulanis. But Yoruba, after the minister for defence tó ti sọ pé everybody should make sure you secure yourself, tó bá bábọn, tó bá common pistol lọ́wọ́ Yorùbá kan, wọ́n á mú fún unlawful possession of arms. But these people are stockpiling arms and sophisticated weapons. Tó bá mú wọn, ìjọ tó mú wọn náà máa fi wọ́n lẹ̀. Ẹ lọ sí gbogbo police stations kiri gbogbo ilẹ̀ Nàìjíríà, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹnì kan fi bandits méjì tán ti mú, tán mú pamọ́, ẹnì kan mú wọn jáde kẹrí. Kóòtù wo lẹ̀yin ti gbọ́ rí? Ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ ronú, ẹ jẹ́ á jọ bára sọ̀rọ̀. Kóòtù mélòó lẹ ti gbọ́ rí ní gbogbo ilẹ̀ Nàìjíríà yìí wípé ẹ lẹ́ni o, wọ́n dájọ́ kú fún bandits méjì o, àbí wọ́n dẹ́wọ̀n fún wọn so far? Látijọ́ tó ti bẹ̀rẹ̀ dé ní, kóòtù wo lẹ gbọ́ pé adjudicate case wọn rí? Àbí kò wọ́n ṣáà ti arrest àìmọye? Kóòtù mélòó la gbọ́ pé ó dájọ́ wọn rí? But Nnamdi Kanu, ó wà ní incarceration. Ìgbòho, òun wà ní Benin. Àìmọye Yorùbá tí wọ́n kó láti 30 something days ago ní DSS ti kó wọn. Ẹ bi wọ́n pé kí lẹ̀ṣẹ̀ wọn? Ta wá lẹ́lẹ́ṣẹ̀? Ta là mú ní Nàìjíríà? Ta ni criminal? Ta là ń arrest? Ta ló ṣẹ̀? Ta ni wọ́n mú?
Ta ló lu òfin? Ta ni wọ́n ń free? The same people tí wọ́n ti dá ẹ̀mí àìmọye légbodò, they are free now. Wọ́n ti dé sílùú, wọ́n wà nílùú currently báyìí. Wọ́n wà bí tó ń gbádùn ní òṣèlú gbogbo ẹ̀rọ kìíní o. Wọ́n fọ oúnjẹ tó máa jẹ́ wà nílẹ̀ 24/7. Ẹ káàbọ̀ tẹ lọ pa àwọn èèyàn, ẹ káàbọ̀, ẹ free. Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ ti sọ pé ẹ ṣe mọ́ ìyẹn náà, èyí tẹ́ ẹ ṣe yẹn àti foríjìn. Ah, ó ga o. Ọlọ́run nìkan ló lè dáríjì wá nílùú yìí o. Ẹ wá ní kọ́ lọ má bínú, ẹ wá ní kọ́ lọ má bínú. Àwọn northern state kan o, wọ́n ti sọ pé ní àwọn ń tà wọ́n láwọn ń tà wọ́n o. About 400 of them, wọ́n sọ pé ní tàwọn o, táwọn bá rí any bandit, àwọn máa fire wọn ni. 400 communities. Mò ń wá ni, mò ń wá story yẹn ni o, pé Ọlọ́run á ní kí n rí. Àwọn ethnic groups 400, wọ́n sọ pé táwọn bá rí bandit, kò sí tó fẹ́ sọ fáwọn ń tà wọ́n. Àwa ó ti wá wọn bí kan kú. Tó bá pa Fúlàní kan lẹ̀ Yorùbá, ibi tó ti pààyàn wá jẹrun. Sáwọn tó tiẹ̀ lọ kó army wá, tó ní kó máa wá na àwọn villagers tó lé àwọn kó lù. Ẹ̀yin tẹ́ ti ń bá mi bọ̀ láti February, ẹ rí i pé mo ti sọ yẹn fún wa ń gbà yẹn. Wọ́n dẹ̀ lọ, wọ́n lọ kó àwọn army wá. Àwọn aráàlú parapọ̀, wọ́n lé wọn kó lù. Àṣebọ́n ṣe lọ yẹn, wọ́n lọ o, wọ́n lọ sálámàlà, wọ́n lọ kó àwọn army wá. Àwọn yẹn dẹ̀ wá lu aráàlú. Wọ́n gbé odindi baálẹ̀, wọ́n da dọ̀bálẹ̀ wípé kí ló dé tẹ nà Fúlàní? Kí ló dé tẹ lé Fúlàní kúrò nílùú yín? Ẹ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀kọ́ máa pa yín lọ. Irú tá à ń fèsì ní Nàìjíríà rè, àfikọ́ lọ́hùn ẹlẹ́dàá kó ṣàánú wa. Irú àwọn ẹni yẹn, ẹ irú àwọn ẹni yẹn, wọ́n wá dé, ẹ wá free wọn, ẹ wá fún wọn lówó, ẹ fún wọn láṣọ, ẹ ń kọrin rékì wọn. You are singing hosanna praises to them. 400 northern ethnic groups vow to resist herdsmen's attack. A coalition of 400 indigenous groups spread across 15 northern states under the aegis of Conference of Autochthonous Ethnic Nationalities Communities Development Association have vowed to resist attacks and killings in their region by herdsmen. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà lé Haúsá. Àná láwọn làwọn ní gbogbo Nàìjíríà ṣe hó. Bá a ti gbọ́n sìn, wọ́n láwọn làwọn ní gbogbo Nàìjíríà pátápátá. Anybody tó bá dẹ̀ ti disturb àwọn máa pàdánù ni. Ẹni bá ti ní káwọn má gbàlú àwọn báyìí, ẹ sàrà ni. Wọ́n ṣe ń ṣe ilẹ̀ Haúsá náà ṣe ń bí náà. Wọ́n pa Yorùbá ṣeré bó ṣe wù wọ́n ni. Olóko lè lóko sìn, olódò lè lodò. Bí Yorùbá bá fẹ́ só, àfikádé north. Bá a fẹ́ jẹṣu nísìn, àfikádé north. Ẹjọ́ làwọn bàbá ti dóko gbiṣu, ìtọ́ bá ká mọ́bẹ̀ wọ́n á padànù ni. Ẹ mọye ẹni tó fi ṣe sàrà lọ́dún yìí, ẹ mọye tó kú dànù lọ́dún yìí ní ọdún 2021 yìí, àìmọye tó di January 21 tí ò sí láyé mọ́ sí látara ikú ọwọ́ ikú gbóná látọwọ́ Fúlàní. Ẹ bóyá bíi last month or 2 months ago ni mo sọ̀rọ̀ máa kan fún wa ní the same Ondo, bóyá Ondo àbóṣogbo. Ó ṣe kọ́lé ẹ̀tàn ni, ó lọ ṣọ́ọ̀bù, ó ń bọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ tó lóyún oṣù 8. Àwa tá a bá ń bá mi bọ̀ tí pé ó yẹ ká rántí story yẹn. Níjọ́ tó ń sin woman yẹn, mo gbé story, mo gbé news yẹn tẹ́yìn náà ń gbọ́ láti ibẹ̀ tó ń sunkún. Fẹ́yìn tẹ́ ẹ bá wo fídíò yẹn, wọ́n pa àwọn ẹni yẹn gbé ni o. Wọ́n tún wá gbé ọkọ, 5 million ni wọ́n fi gbọ́kọ́lẹ̀, ₦5 million. Ọ̀rẹ́ ọkọ ló pè mí láti abroad, láti New York. Bọ́rọ̀ ṣe rí nìyẹn. Oríṣiríṣiríṣiríṣi náà ti dánwò nílẹ̀ Yorùbá tó ṣe gbé, tó ṣe gbé tó wọ́n ti pe Mr President pé ẹ fi àwọn Ìgbòho lẹ̀, let them be. Ẹ fi àwọn tí wọ́n kó yẹn fún àwọn kọ́ ni ẹlẹ́ṣẹ̀. Àwọn tó jẹ́ real culprit ó làwọn tí wọ́n tán láwọn repent tẹ gbà láyé yìí. The worst part ní sẹ́ pé àní wọ́n tún fún wọn lówó.
Ọ̀fà ní á dáa fún yẹn yìí tẹ́ ẹ rántí case yẹn. Ẹ́ nǹkan òun ṣẹlẹ̀ gan láìpẹ́ tọ́lọ́fà sọ pé òun fún wọn ní òun fún àwọn Fúlàní ní indigenous kínní, pé wọ́n ti dín díjì Ọ̀fà. Ní táwọn yẹn fi sán lẹ́sàn nìyẹn, ní tó fi sán lẹ́sàn nìyẹn lọ́fà, tó fi sán lọ́fà lẹ́sàn nìyẹn pé o ṣé o tó fún wa ní díjì já fi bíi mélòó panu nínú àwọn èèyàn ẹ. Wọ́n pa obìnrin yẹn toyúntoyún, oyún oṣù 8 tó ti fẹ́ wáyé. Orí ọmọ yẹn á dà fún gbogbo wọn lágbára Ọlọ́run. Wọ́n pa gbé ọkọ ẹ̀ tó wá gbé ọtún gba 5 million. Ilé ọ̀hún tó ṣẹ̀kọ̀ bóyá náà ti tà ókè bí wọn ọ̀tà sọ́kùnrin yẹn lè fi gbé, ó lè fi dùnnú gbégbé sí ayé mọ́ tí ó fi kú. Bàbá tí mo play fídíò ẹ̀ fún wa yẹn tí mo náà gbé ní 2018, ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn full lórí YouTube, ẹ̀gbọ́n bàbá yẹn ní òun sì live in that trauma títí di èní. Ẹni lọ Ọ̀yọ́ tó bọ̀ ká dúpẹ́ ni. Ẹni bá lọ sí den àwọn bandits tó bá padà dé tó máa fi kú kò lè jẹ́yàn mọ́, torí kò ní gbàgbé sin yẹn tí ó fi kú. He will always be remembering that sin. Ṣé bọ́n ṣe pààyàn lójú ẹ̀ ní kó sọ, bọ́n ṣe ń géèyàn ní ẹran ara, ẹni tó ń yọyàn ẹ̀, ẹni tó ń yọjú ẹ̀ lójú ẹ̀ tó dẹ̀ ń wò, àbí lílù tí wọ́n lù ní kó sọ. Àwọn tí wọ́n lọ wọn kì í gbàgbé tán máa fi jáde láyé, torí pé ẹni orí yọ ó dilé ni. Irú àwọn ẹni yẹn ẹ wá ní kán kọrin re kìlú yìí. Àwa ọmọ Yorùbá dẹ̀ sì jókòó síbi àwa ní no problem, nǹkan normal. Ìgbòho ni wọ́n ń rí ti ẹ̀rọ kèfèrí tó jẹ́ ni wọ́n ń wò, wọn ò wo tara wọn páwọn kan táwọn sọ̀rọ̀ lọ lórí kèfèrí. Ànínú ọmọ Yorùbá kan ń dùn sẹ́gun ẹ̀ ń bá ẹ̀yin lè má mọ̀, èmi mọ̀, mo rí wọn tí mò ń gbọ́ tán sọ sétí mi pé kí ni kò ní bọ̀ níbi tó lọ yẹn, ó máa kú sọ́hùn ni. Ìkan ni wọ́n ń bọ̀, wọ́n ń gbé bọ̀ Nàìjíríà yóò bọ̀ wá jìyà ẹ̀ṣẹ̀. Mo wá bẹ ní ẹ pé ẹ má bínú sà, ẹ jọ kí lẹ̀ṣẹ̀ Ìgbòho, kí lẹ̀ṣẹ̀? Kò rọ́rọ̀ sọ o, bọ̀ torí pé Ìgbòho máa ń ṣoògùn, ó máa ń kókùn kiri ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó sọ fẹ́mi pé ṣé ẹ̀yin ò rí pé lóògùn ni. Mo wá ń bi léèrè pé ṣé bí Muslim lẹ́yìn lájọ jẹ́ àbí? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ má bínú sà, kí ni Islam kọ́ wa? Bẹ́ẹ̀ ṣe rí i pé n tó ń kó kiri yẹn ò dá yẹn, ǹjẹ́ ẹ̀yin gbìyànjú láti lọ preach Ọlọ́run fún náà? He said nothing. And now ask him pé ṣé ànábì gbà wá láyè láti pe ẹnikẹ́ni tí ò tí kú sípò kèfèrí? Ṣé ànábì gbà wá láyè láti pè ní kèfèrí? Wọ́n máa gbé wá lágbára Ọlọ́run, ó máa wá jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Mo wá bí ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Èmi fẹ́ gbọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn. Nǹkan kan ṣo tí mo fi gbà fún Ìgbòho, tí mo fi dẹni tó nífẹ̀ẹ́, kò ju liberation tó ń jà fún yìí lọ. Ó ń dẹ̀ lẹ̀ṣẹ̀ gbogbo àwọn tó kù ló fi ṣe àwọn tó kù ní ọmọ Yorùbá. Ó ń sọ kẹ́límọ̀ kan, ń sọ ọ̀rọ̀ kan lẹ́nu wípé alẹ́ yé pa Yorùbá mọ́, ẹ yé pa àwọn èèyàn wa mọ́. Nǹkan kan ṣo tí mo fi nífẹ̀ẹ́ nìyẹn, tí mi dẹ̀ fi lè kórìíra ẹ̀. That particular statement, ẹ yé pa àwọn èèyàn wa mọ́, àfi ká jà kẹ́ yé pa wọ́n mọ́sẹ̀, ẹ máa yàmọ̀ kúrò nílùú wa ní bókànràn kẹ́ bá wa pa àwọn èèyàn wa tán, kí la tó fẹ́? Gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run máa ń gbé dìde, ó máa ń gbé wọn dìde láti lọ liberate àwọn èèyàn ni, fún liberation soul wa. Ó ń lèmi ṣe rò lọ́kùn ara tèmi, mi mọ bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀ o, bó lèmi ṣe rò lọ́kùn ara tèmi pé ọlọ́mọ̀ọ́mọ̀ gbé Ìgbòho ìdìde láti wá liberate ilẹ̀ Yorùbá ni. Kò dẹ̀ jọ mí lójú kan tó ń ṣẹlẹ̀ sí i. Gbogbo àwọn tọ́lọ́ ń bá ránrú iṣẹ́ bẹ́ẹ̀, ó máa ń mọ̀ọ́mọ̀ jẹ́ kán rí ṣòro lọ́nà bẹ́ẹ̀ tán ní kú sí. Èmi ò tí gbọ́ nù tàn rí pé kankan kú sí. Ìtó bá máa mọ̀ọ́mọ̀ pa sí nínú ẹ̀, á ti jẹ́ kó achieve tó máa achieve tán, á wá jẹ́ pé kíkú ẹ̀yẹn ló fẹ́ fi sacrifice ẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, injustice of highest order ni, kí gbogbo wa dẹ̀ rí. Báwo ni DSS ṣe máa fojú fo àwọn tí wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ lọ́n ṣe máa fojú fò wọ́n dá?
Tí wọ́n máa wá wà after anybody tó bá ti ń sọ nípa àwọn bandit. Ṣé bígbà kan ni wọ́n ti ẹ̀ ṣòfin? Ìgbà kan ni wọ́n ṣòfin pé ẹ̀yin tẹ́ ẹ̀ sọ news, ẹ gbọ́dọ̀ sọ kankan mọ́ pa Boko Haram, ẹ gbọ́dọ̀ gbé news kankan mọ́ nípa ISWAP. Wà wò wò pé ìwọ lọ́hùn nílùú tó lọ́gbà tó níjòyè, tí Boko Haram bá pààyàn, ẹ gbọ́dọ̀ sọ kankan mọ́ pa wọn. Bí ISWAP bá pààyàn, you should keep quiet, you should not say anything. Ìgbà kan náà ṣòfin yẹn, àbí? Bẹ́tì Ìgbòho ṣe Nàìjíríà sí nítorí wípé ó fèsì wọn. Kò síbi tí Ìgbòho ti kọ́kọ́ ṣẹ̀wọ̀n ju pé Sẹ́ríkì Ìgàngàn tó evict. That was the greatest sin to commit. The greatest sin tó kọ́kọ́ commit láyé ó ní pé ó evict Sẹ́ríkì Ìgàngàn. Ẹ̀ṣẹ̀ ńlá tó ṣẹ̀ nìyẹn. And this is the Sẹ́ríkì tó jẹ́ pé oh tọ́lọ́hún bá ń fi ìpànìyàn jùyàn síná, inú dábìlò náà lọ́lọ́ máa ju Sẹ́ríkì yẹn sí. Yàtọ̀ fún páwọn pààyàn, àwọn tó ń fi jíjìyàn gbé wọ́n tún fi ń ṣe business. Àwọn ẹni tá à ń sọ ìgbé, àìmọye ọba pa, àìmọye ìjòyè ló lọ ọ̀run, àìmọye aláàlú ló lọ tí ò délé mọ́ látara àwọn Fúlàní. And yet we are singing Hosanna praises to them. But those that committed no sin, àwa ń sọ pé dandan àfi ká pa wọ́n, àfi ká ṣe wọ́n léṣe. DSS ń ṣe tiwọn, ọlọ́pàá ń ṣe tiwọn, gbogbo ayé ń ṣe tiwọn. Ọlọ́run nìkan ló lè là wá Nàìjíríà o. Ọlọ́run nìkan ló lè là wá nílẹ̀ Yorùbá. Bọ̀kọ́ tèmi kàn mọ̀ dájúdájú ni pé olódodo kan ò ní kú sípò kà. Wọ́n ní Bíbélì sọ pé kàkà kí ọmọ olóore jì sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ó lè máa rí báyìí níbẹ̀rẹ̀ o, bọ̀tẹ́mi mọ̀ ni pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á gba Yorùbá kúrò lóko ẹrú o. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á gba Yorùbá kúrò lóko ẹrú. A ní kú síta wà yìí. Ṣé wá rí gbogbo ẹ̀yin tí ẹ believe pé Yorùbá lè yọ lóko ẹrú, ẹ ó kù yín, ó kọ Ọlọ́run. Mi ní ṣépè, mi kì í ṣépè lórí program mi, àmọ́ ọ̀rọ̀ kan tí màá kàn sọ fún yín ni pé ní agbára Ọlọ́run, láìpẹ́ ẹ̀ríjà Fúlàní báwọn tó kù ti rí yẹn tí wọn lè sùn tán lè wo tó jẹ́ tán bá rántí bẹ́ẹ̀ ń da. Mo wo fídíò ìyá kan ẹ, mo ti gbọ́ tó pọ̀ lórí àwọn Fúlàní. Woman yẹn, chọ́ọ̀chì kan ló ti ń lọ sọ̀rọ̀ tó sunkún gan. Haúsá ni, ọmọ ìran Middle Belt ní olóhùn, ọkọ òun àtọmọ àwọn jọ ń lọ, wọ́n wá láti ìlú òyìnbó, wá lọ síbì kan. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wo fídíò yẹn rí, ìyá yẹn wọ aṣọ black báyìí, ó dà pé church àbí bì kan lọ àbí conference kan ló wà. Woman yẹn ní ẹ̀yìn táwọn ságbà freedom tí wọ́n fà wọ́n lẹ̀, ọmọ ẹ̀, ó dà kó obìnrin lọmọ ẹ̀, lẹ́yìn tó fà wọ́n lẹ̀, ó lọ́mọ wọn kàn déédéé jí lóru, ó lákàn máa pariwo. Trauma tí wọ́n witness yẹn wà nínú brain ọmọ yẹn. Tó bá rí bẹ́ẹ̀ fọmọ kékeré, báwo lè fẹ́ rí fàgbàlagbà? Gbogbo àwọn tán bá gbé yẹn lọ bí wọ́n léèrè. They live in that trauma till they die. Wọn kì í gbàgbé because that experience is a bitter experience, very bitter experience ni. Èmi àti yín ò ní witness ẹ̀ lágbára Ọlọ́run. A níjọ witness ẹ̀ o ní agbára Ọlọ́run. Fúlàní agbénipa ò ní gbé wa o. Ẹnikẹ́ni tó bá rí ìjà àwọn ẹni yìí lẹ́ẹ̀kan, ha, yóò bá lẹ́ni tí Ṣàngó tójú ẹ̀ wọlẹ̀ kò ní bọ́ bá kò so mọ́ o. Ẹnikẹ́ni tó bá rí ìjà wọn lẹ́ẹ̀kan, ìwọ tó ń support wọn, ẹsẹ̀kẹsẹ̀ wà yóò mú ẹ padà. Èmi ti cover ìmọye cases wọn dáadáa. Mo ti cover ìmọye cases wọn, àìmọye tó ti report tẹ́mi gan ti gbé wá. Ẹ lọ wo gbogbo fídíò mi padà lórí, ẹ̀yin tẹ́ wà lórí Gbàgede Mọ̀ láti bẹ̀rẹ̀, ẹ padà lọ́kẹ́ lọ gbogbo videos mi, most especially láti bíi February to bóyá bíi March, April. Ẹ lọ gbogbo túntàn Fúlàní yẹn pa. Wọ́n pa alájà kan dànù níjẹ̀bú. Oh, ojoojúmọ́ always bá rántí ìyá yẹn, àánú máa ń ṣe mí. Ẹni ẹlẹ́ni tó ń drive, tó ń lọ wo site ẹ̀, wọ́n tẹ̀ yìnbọn fún Wọ́n fìbọn yọ àtàpàrokò ẹ̀ dànù. Èèyàn kan tún sì wá ń kọrire kirú àwọn ẹni bẹ́ẹ̀. Ẹ sì wá sọ pé táwọn ẹni yẹn ṣe dáa. Ìkàlẹ̀ yín Yorùbá tẹ́ bá sì gbàgbọ́ pé Fúlàní dáa. Ìkàlẹ̀ yín Yorùbá tẹ́ bá sì support wọn. Oríṣiríṣi làwọn ẹni tí dánwò. That's why I will never like them till I die. Until when they desist from this nefarious act, from this barbaric act. Ìwà ajẹnirun, ìwà apààyàn, ìwà ìkà. Wọ́n kàn pẹ́ lómi dànù láì lẹ́sẹ̀ kankan, wọ́n kàn pàdánù, wọ́n kàn fi ṣọlá. Ẹni ẹlẹ́ni á máa wa mọ́tò lọ, ẹ̀ pàdé ẹ̀dẹ̀ yìnbọn pa ọdẹ tán, ẹ̀dẹ̀ máa lọ. Mọ́ ẹ ṣe fàlàjà yẹn nìyẹn. Bóyá òru Ìjẹ̀bú àbí Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú gbórádà, wọ́n pa wúmà yẹn dànù. Bí ijọ́ kẹfà bí nǹkan ló kú. Mo gbé pósítà òkú ẹ̀ wá sínú bíbá ẹ̀. Must we continue like this? Tó Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Mr Special Monze, tó o bá ń wò mí, mo rọ̀ ẹ́ kó gbé fídíò eléyìí náà kó lọ post ẹ̀ sínú group ẹ o, sínú péèjì ẹ. Jí gbé o. Láìpẹ́ oníṣẹ́ máa kàn ẹ́ lára, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àtẹ̀yìn míì tẹ́ ẹ bá ń jíṣẹ́ wa gbé, mo rọ̀ yín, ẹ túbọ̀ gbé o. Ìgbọ́ mẹ́sẹ̀gì tẹ́ ń sọ o. Sharafadeen Gbadebo. Ẹ àwọn tí wọ́n pa nílé Ìgbòho, gbogbo ojoojúmọ́ mi lè ṣe kí n má sọ ọ́. Tí wọ́n bá release àwọn Lady K, kán bá béèrè pé bo ni wọ́n gbókú àwọn tí wọ́n pa sí. Àbí ó di dandan kán bá kán kàkí, ó di dandan kán sọ fún wa ibi báyìí báyìí la gbé sí, kán dẹ̀ lọ gbé wọn kán sí wọn. Ibi tí wọ́n bá gbé wọn sí, ó di dandan kán sọ ọ́. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ẹ rán mi létí, ó yẹ kí wọ́n sọ o, ó yẹ kí wọ́n sọ. Tó Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Ẹ̀yin tí ẹ ti subscribe sí orí channel YouTube wa, Bàbá Gbàgede Mọ̀, Bàbá Gbàgede, kì í ṣe Gbàgede Mọ̀, Bàbá Gbàgede. Ẹ má subscribe sórí Gbàgede Mọ̀ channel mọ́, mi ò lò mọ́, máa delete ẹ̀ by lágbára Ọlọ́run, by this August ending máa delete ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ má subscribe síbẹ̀ mọ́, ẹ lọ fi subscription yín sí inú Bàbá Gbàgede Mọ̀ TV, ibẹ̀ la wà nísìn. Ẹ̀yin tẹ̀lé wò mí lórí Facebook, kò dìgbà tí n bá ṣe sọ fún yín, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa. Lágbára Ọlọ́run, láti èní lọ, látàná lọ, ẹ má máa rí mi wò déédéé inshallah lórí Facebook padà. Mo ti padà dé lágbára Ọlọ́run, mo ti padà dé. Kódà látọ̀la, mo promise yín pé phone in, ẹ má máa lè call in látọ̀la lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká pàdé lọ́la inshallah, ẹ jẹ́ ká pàdé lọ́la. Kọ́ ló ń ṣèmi àti yín ju ọ̀la lọ. For now, I rest my case. Ẹ ṣé gan o.